Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Mo kí wa gbogbo ibikíbi tí Ọlọ́run bá ní kí a fi ṣe bùgbé. Àsìkò tó bá lè wù kó bá oníkálukú, mo fi àsìkò náà kí oníkálukú wa. Àwa tó bá bá lọ́wọ́ àárọ̀, mo kí wa pé ẹ kú àárọ̀. Àwa tó bá bá lọ́wọ́ ọ̀sán, mo kí wa pé ẹ káàsán. Àwa tó bá bá lọ́wọ́ alẹ́, mo kí wa yí pé ẹ káalẹ́. Àwa tó bá bá lọ́wọ́ àjìn, mo kí wa pé ẹ kú àjìn. Mo wá bẹ̀ yín lórúkọ títọ́ Ọlọ́run Ọba. Mo fi títóbi àná Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bẹ̀ gbogbo ẹni tí bá jẹ́ mùsùlùmí. Mo fi títóbi Jesus Christ tí àwọn ọmọ àwọn Kìrìsìtẹ́nì ń pè ní ọmọ Mariama, mo fi bẹ̀ ẹni tí bá jẹ́ Kìrìsìtẹ́nì. Mo fi Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún, mo fi bẹ̀ ẹ̀yin tẹ́ bá jẹ́ oníṣẹ̀ṣe. Nítorí pé fídíò yìí, ọwọ́ òru ló bá mi, ọwọ́ òru àjìn ni fídíò yìí bá mi, mi ì dẹ̀ gbọ́dọ̀ má ṣe é, nítorí wípé Ọlọ́run ló lẹ̀mí, Ọlọ́run ló ní àlàáfíà. Kọ́lọ́n kó má gba àlàáfíà lára wa, kọ́lọ́n kó má gba ẹ̀mí wa. Ọlọ́run jẹ́ ká lo ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, àmín àṣẹ. Fídíò Mufti ìlú Ìwó ni mo rí. Mo wá ń wò wípé tí n bá ní kí n dúró dọ̀la, gẹ́gẹ́ bí mo ti sọ sẹ́yìn, kí àfi kí n ṣe pápápá káwọn ọmọ Yorùbá ká tara wa lólobó. Ọmọ Yorùbá, ogun ń bọ̀ o, ogun ń bọ̀ o, ọmọ Yorùbá, ogun ń bọ̀ o, ogun ń bọ̀ o, ọmọ Yorùbá, ogun ń bọ̀ o, ká tètè fura, ogun ń bọ̀ o. Àní ọmọ Yorùbá, ogun ń bọ̀ o, ogun ń bọ̀ o, ọmọ Yorùbá, ogun ń bọ̀ o, ogun ń bọ̀ o, ká tètè fura, ogun ń bọ̀ o. Àwa ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá, àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ dápárá, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ sí àwàdà. Ọ̀rọ̀ Mufti ìlú Ìwó, ó ń fẹ́ àmójútó tó tọ́. Ọ̀rọ̀ Mufti ìlú Ìwó, ó ń fẹ́ àmójútó tó péye. Ah, ẹ̀yin bàbá mi, ẹ dákun, má bínú, nítorí tọ́lọ́wọ́n ọba, ọ̀nà tí mo gbà wọlé ni. Mo kí gbogbo àwọn bàbá mi pátápátá, àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ọbẹ̀ látòrí bàbá wa Ọ̀nìrìṣà, bàbá wa Ọba Ògúnwùsì Ọ̀jájá, Ọ̀ọ̀ni tilé Ifẹ̀. Mo ṣí fìlà forí adé, orí ìdọ̀bálẹ̀ ni mo wà káàkiri gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá láì ṣẹ́yọ kan kù. Àjíǹde ara máa jẹ́, àjíǹde ara máa jẹ́, àjíǹde ara máa jẹ́. Ọlọ́run kó kó wa yọ nínú làásìgbò tá a wà yìí. Ọlọ́run kó kó ìran ọmọ Yorùbá yọ nínú làásìgbò tá a wà yìí. Ẹ rí i pé láìpẹ́ yìí, láìpẹ́ yìí là ń wo gbọ́ wípé àwọn Boko Haram, àwọn bandits, wọ́n pa ọba kan ní sáìdì Èkìtì. Irúgbó bọ̀, irúgbó bọ̀. Àwọn ọmọ Yorùbá, ogun ń bọ̀ o, ogun ń bọ̀ o, ọmọ Yorùbá, ogun ń bọ̀ o, ogun ń bọ̀ o, ká tètè fura, ogun ń bọ̀ o. Ogun ti wọlé, ogun ti wọlé. Ọ̀rọ̀ Mufti ìlú Ìwó ń fẹ́ àmójútó tó tọ́, ó ń fẹ́ àmójútó tó tọ́, ó ń fẹ́ àmójútó tó péye, nítorí wípé àníyàn Mufti ìlú Ìwó kéré, àníyàn Mufti ìlú Ìwó kò kéré, àníyàn Mufti ìlú Ìwó ga, àníyàn Mufti ìlú Ìwó kò dá sí ilẹ̀ Yorùbá rárá. Má sọ díẹ̀ fún wa o. Fídíò kan àbí fọ́tò àti àkọlé kan ni mo rí. Kò yẹ kéèyàn fi sára rárá, kò yẹ kéèyàn fi sẹ́nu kó dákẹ́. Ọmọ Yorùbá, ogun ń bọ̀ o, ogun ń bọ̀ o, ọmọ Yorùbá, ogun ń bọ̀ o, ogun ń bọ̀ o, ká tètè fura, ogun ń bọ̀ o. Ọ̀rọ̀ Mufti ìlú Ìwó ó gba ìfurasí àwọn ọmọ Yorùbá ká dìde. Ẹ̀yin bàbá worí adé ọrùn ìlẹ̀kẹ̀, gbogbo ẹ̀yin ńláńláńlá, ẹ̀yin ìkànlẹ́kàn nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin àáfàá ńláńlá, gbogbo ẹ̀yin pásítọ̀ ńláńlá, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jẹ́ ká fọwọ́ sowọ́pọ̀, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Tẹ̀sìn kan ló wà ńlẹ̀ yìí o. Eléyìí ò kì í ṣe tẹ̀sìn rárá. Eléyìí ò kì í ṣe pé mùsùlùmí ni mí, kò kì í ṣe pé Kìrìsìtẹ́nì ni mí, kò kì í ṣe pé oníṣẹ̀ṣe ni mí, kò kì í ṣe pé mi ò lẹ́sìn rárá. Kódà ẹ má jẹ́ kí n tàn wá, ẹ má jẹ́ ká fi tìlú ṣe o, wípé ọmọ Ìwó lèmi, Ògbómọ̀ṣọ́ lẹ́nìkan, ẹ̀há ẹgbẹ́ kú mbẹ́. Ìbàdàn lèmi, Ọ̀yọ́ lẹ́nìkan, ẹ̀há ẹgbẹ́ kú mbẹ́. Ìlọrin lèmi, Èkó lèmi, ẹ̀há ẹgbẹ́ kú mbẹ́. Yorùbá ni Yorùbá ń jẹ́ o. Ìran Yorùbá, ìran Odùduwà lòdùduwà ọmọ jẹ́. Àníyàn Mufti ìlú Ìwó ga sílẹ̀ Yorùbá. Àníyàn Mufti ìlú Ìwó kò dáa Sáwọ ọmọ Yorùbá àti ilẹ̀ wa bí tí wù kọ́ mọ, àníyàn burúkú ní ń bẹ lẹ́mìí Mufti ìlú Ìwó. Àníyàn burúkú, àníyàn tí ò da, àníyàn tí ò ṣe tú síta, àníyàn tí ò ṣe gbọ́ létí ìní ń bẹ lọ́kàn Mufti. Ó sì ti ṣetán, ó ti fẹ́ múra ìrìn àjò, ó ti múra àròjẹ, ó ti múra ìrìn àjò gan ní ká pè é, ó ti múra ìrìn àjò. Ẹ rí i pé oríṣiríṣi ọwọ́ ni Mufti Ìwó ń yọ. Ẹ rí i pé oríṣiríṣi ọwọ́, oríṣiríṣi ète ni Mufti ìlú Ìwó ń hù. Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu o, ẹ má jẹ́ kó yà wá lẹ́nu o. Mufti ìlú Ìwó ti bẹ̀rẹ̀ ìrìn àjò, ó ti bẹ̀rẹ̀ ìrìn àjò. Ó fẹ́ gbé ìran Yorùbá, ó fẹ́ gbé ìran Yorùbá, ó fẹ́ gbé ilẹ̀ wa fáwọn Saudi Arabia, ó fẹ́ gbé ilẹ̀ wa fáwọn àríwá pátápátá, ó fẹ́ fà wá fáwọn àríwá ń gbogbo ọ̀nà. Gbogbo ń tà ní dúkìá wa, ilẹ̀ wa, wa gangan, ó fẹ́ gbé wa lé àríwá lọ́wọ́. Bàbá yìí ó bìkítà, àmọ́ rèrè tó fẹ́ jẹ́ ń bẹ̀. Bàbá yìí ó bìkítà o, bàbá yìí kò bìkítà. Bàbá yìí kò sí ní tó fẹ́ kàn án pẹ̀lú ìran Yorùbá, kò sí ní tó fẹ́ kàn pẹ̀lú ilẹ̀ wa. Ọ̀nà tó wọ́n gbà jẹ, ọ̀nà tí ó gbà mu, ọ̀nà tí ó gbà ná, ọ̀nà tí ó gbà lò, ọ̀nà tí ó gbà jẹ́yàn tí ó fi nípò lórílẹ̀‐èdè yìí ni Mufti ìlú Ìwó rìn. Kò wá Mufti ìlú Ìwó kò wá sí ní tó kan òun láti ta ìran rẹ̀, láti ta ilẹ̀ tíran rẹ̀ ní, láti ta gbogbo àwọn orí adé wa. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín, bẹ́ẹ̀ ni mò ń sọ. Ìrìn àjò Mufti ìlú Ìwó ó ń gba ìfurasí, ó gba ìfurasí. Ẹ̀yin bàbá wa o, ẹ̀yin màmá wa, ó gba ìfurasí o. Lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló wà ńlẹ̀ yìí o. Lóòótọ́ lóòótọ́, mùsùlùmí ni Mufti ìlú Ìwó, ṣùgbọ́n ìrìn àjò tí Mufti ìlú Ìwó ti ń gbé ọmọ Yorùbá rìn, ẹ rí wípé tó bá padà ṣẹlẹ̀ tán, yọ kọ nílé, yọ kan àlejò, yọ kan mi ò mọ́wọ́, yọ kan jẹ́jẹ́ mi mo jókòó, kódà yọ kan mi ò sí ńbẹ̀. Torí tí wàhálà rẹ̀ bá délẹ̀, kò ní yọ ẹ̀sìn kankan kalẹ̀, kò ní yọ mùsùlùmí pàápàá kalẹ̀, kò ní yọ àwa Kìrìsìtẹ́nì, kò ní yọ àwọn oníṣẹ̀ṣe, kódà kò ní yọ mi ò lẹ́sìn. Gbogbo wa ni wọ́n sọ dẹrú, gbogbo wa pátápátá ni wọ́n sọ dẹrú. Ọ̀dẹ̀ má jẹ́ ká tanra wa. Ibi wọn bá ti sígun wọlé, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ní ó nù. Ẹ mọ̀ràn wọn àwọn àríwá òní Mufti ìlú Ìwó ńlọ́lọ́ fàdí so mọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àkọlé kan mo rí lórí ayélukára, àkọlé kan ni mo rí ó nìyí, àkọlé kan ni mo rí lórí ayélukára, lórí ayélukára, ṣùgbọ́n mi ò ní lè kà á lè bò ó. Ẹ̀ ń wàá kà á, tí n bá ti kà á sínú ìmọ̀ túmọ̀ rẹ̀, bó bá ṣe yé mi sí ìmọ̀ túmọ̀ rẹ̀. Káfíntì gbọ́ ìrìn àjò Mufti ìlú Ìwó. Bóyá òun gangan lọ́kọ́ ni, bóyá òun gangan kọ́ lọ́kọ́, ṣùgbọ́n wà rẹ̀ jọ mọ́ bóun gangan ní ọkọ̀. Ẹ rí i pé gbogbo rìn tí ń gbọ́mọ Yorùbá rìn, ẹ jẹ́ ká kọ́ fura, ẹ jẹ́ ká fura. Ẹ rí i wípé tá a bá wò ó dáadáa, gbogbo àtà bá ti gbàgbé, ẹ jẹ́ ká rán ara wa létí. Àwa tá a bá sì gbàgbé, ẹ jẹ́ ká máa bára wa lọ. Nígbà tí àwọn bàbá wa tí wọ́n fi ètò Yorùbá Nation lélẹ̀, àwọn bàbá Professor Banji Akíntóyè àtàwọn professors tó kù, bàbá wo lóye Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho ṣá, bàbá wa Kóìkí Media àti bẹ́ẹ̀ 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 lọ. Kí ló fa ètò Yorùbá Nation? Kí ló bí Yorùbá Nation gangan? Ẹ rí i wípé tá a bá wò dáadáa, ìran Yorùbá kì í ṣe ìran tí wọ́n máa ń tò mọ́ èdè kankan. Bọ́lọ́run ti ṣe dá wa, ó dá wa ní pé ká dá dúró ni, torí pa anímọ̀, alọ́pọlọ, anílàákàyè, alọ́gbọ́n, alóye. Iṣẹ́ ọwọ́ lẹ fẹ́ sọ ni, ìṣòwò lẹ fẹ́ sọ ni, ìwé kíkà lẹ fẹ́ sọ ni, ti ètò àáfàá, pásítọ̀, babaláwo lẹ fẹ́ sọ ni, tàwọn oníṣẹ̀ṣe, kí lẹ fẹ́ sọ ní orílẹ̀-èdè ibi táyé dé lónìí yìí, tọmọ Yorùbá òkun bẹ́ẹ̀ bìbà tí wọ́n sì jọ̀gà? Ẹ rí i pé aṣíwájú aṣíwájú lọ́lọ́run tó ọpọlọ wa. Bẹ́ẹ̀ bá lọ ìlú òyìnbó náà, gbogbo ibi táwọn ọmọ Yorùbá wà, wọn lọ́gàá ọ̀gá ni wọ́n ń bẹ̀. Kí wàá lóde tá à ní dúpẹ́ fọlọ́run? Kí ló dé tá à ní gbà ká dúpẹ́ fún Ànábì fún Muhammad sallallahu alaihi wasallam, ká fọpẹ́ fún Jésù, ká fọpẹ́ fọ́rúnmìlà? Torí pé mẹ́ta lọ́kan ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ṣe máa ń sọ fún wa. Mufti ìlú Ìwó yìí, ẹ rí wípé ìrìn àjò Yorùbá Nation, Mufti ìlú Ìwó Ifẹ̀ jẹ́ ní àkọ́kọ́ tó gbógun ti Yorùbá Nation, tó gbógun ti Yorùbá Nation. Ẹ̀dákẹ́dá, èèyàn kéèyàn, ọjọ́kùnrin ni, ọjọ́bìnrin ni, ọjọ́mọdé ni, ọjàgbà, gbogbo ẹ̀yà tí ì bá jẹ́ láàrin Yorùbá, tó bá kẹ̀yìn sí Yorùbá Nation, ó kẹ̀yìn sí ọmọ Yorùbá. Nítorí wípé Yorùbá Nation tí wọ́n gbé kalẹ̀ yìí kìí ṣe fún èdè kan, kìí ṣe fún wa pé Ìjẹ̀ṣà ni mí, Ìbàdàn lèmi, Ọ̀yọ́ lèmi, Ìlọrin lèmi, Ìwá lèmi, Ẹ̀yìn lèmi, kò sínú ẹ̀. Yorùbá ni Yorùbá ọmọ jẹ́, ìkan ṣoṣo sì ni Yorùbá, ìkan ṣoṣo ni wá o, a sì sùjọ níbí ìgbálẹ̀, kò sẹ́ni tó lè yà wá. Mufti ti dúró ń dúró wípé kó gbé wa láwọn àríwá lọ́wọ́. Mufti ti dúró ní dúró wípé kó gbé wa láwọn Saudi Arabia lọ́kọ́ máa fi wá gbowó. Ẹ rà àṣírí ẹ̀, ẹ rí àṣírí ẹ rí pé mo fi ìwé kan hàn wá ń sìn lórí ayélujára. Ah, ó má dùn mí, ọwọ́ táìmù tó bá mi kọjá bẹ́ẹ̀, ọwọ́ òru àjìn, ṣùgbọ́n gbọ́dọ̀ má ṣe fídíò yìí. Ẹ bá mi gbà bẹ́ẹ̀ nítorí Ọlọ́run, bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ bá pé mi ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n fídíò yìí ó kọjá bẹ́ẹ̀. Ẹ rí i pé gba Yorùbá Nation, Mufti yìí lọ yarí, ló kágídí borí, tí ń tako gbogbo ìgbésẹ̀ tí Yorùbá Nation bá ń ṣe, ló dúró ní ọmọ fẹ̀hò lórí mọ́ńbàrí, ní ọmọ tu bí ejò bí sèbé. Ẹ rí i wípé ó jẹ́ ọ̀kan gbòógì tó yọrí jáde pátápátá pé Yorùbá Nation ò ní ṣeé ṣe, pé kò ní rọ́nà lọ o, páwọn ẹlẹ́bọ pọ́nbélé ńlọ ní Yorùbá Nation, pé kò sí mùsùlùmí ń bẹ̀, jẹ́ pé irọ́ ní ń pa. Oríṣiríṣi àwọn àfáà ló wà ń bẹ̀, oríṣiríṣi àwọn pásítọ̀ ló wà ń bẹ̀, oríṣiríṣi àwọn oníṣẹ̀ṣe ló wà ń bẹ̀. Gbogbo tá à ń jà fún ni wípé kílẹ̀ Yorùbá ká bọ́ lọ́wọ́ wàhálà, ká bọ́ lọ́wọ́ fìtínà, ká bọ́ lọ́wọ́ yà, ká bọ́ lọ́wọ́ ebi, ká bọ́ lọ́wọ́ pípanipani, gbígbé wa, gbígbé wa, pípa wá, gbígbé wa gbowó, rírun wá, bíboko wa jẹ́, gbígbé àwọn obìnrin wa tí wọ́n ń bá wọn sùn, tí wọ́n ń pa wọ́n. Ẹ dákun, má bínú, bó ṣe ká mi lára sí ni. Ẹ wo ohun tí wọ́n fi ojú wa rí nílẹ̀ Yorùbá, lórí ilẹ̀ wa gẹ́gẹ́. Wo tí wọ́n fojú wa rí, wọn ò jẹ́ ká lè dáko, wọn ò jẹ́ àrókò lọ́mọ ibi àwọn àjìn, níbi àwọn aginjù tí wọ́n ti ń gbèsù ńláńlá ńláńlá, tí wọ́n ń gbin àwọn tìmọ́ ńláńlá, ilá oríṣiríṣi. Kò sẹ́ni ó lè wọbẹ̀ mọ́ sí yìí pò ń lọ dáko. Àwọn bandits ti gba gbogbo bẹ̀, àwọn Boko Haram ti gba gbogbo bẹ̀, àwọn terrorists, àwọn herdsmen, wọ́n ti gba gbogbo bẹ̀. Ọwọ́ wọn bàtà tó ń dá gan, àwọn Fúlàní jẹkójẹkó, wọn ò jẹ́ ká gbádùn. Pípa ní ń pa wá, ìbọn ní ń gbé ìjẹ́ fi ń da màlúù. Ṣerọ́ mọ́pa ní kèékú ṣerọ́, kèé ṣerọ́, ṣé bí ti ń ṣẹlẹ̀ ni kọ́mọ́ wàá jẹ́ pé yẹn gangan ń ṣẹlẹ̀. Ẹ rí i pé ìran Yorùbá, ìran tó lọ́pọlọ ni, ó di dandan ká dá dúró, ká tó wá wí pé gbogbo eléyìí tún ṣẹlẹ̀ sáwọn ẹranko yìí la lè bá tó. Ṣé wàá wá jọra wa? Ṣé ìwà wa ó jọra wa pẹ̀lú àwọn àríwá yìí? Ẹ̀sìn Islam yìí náà ń pariwo, ẹ wo bí wọ́n ṣe ń han gbogbo orílẹ̀-èdè yìí lè mọ̀. Ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam yìí wọ́n ń pariwo, ẹ wo bí wọ́n ṣe ń pa wá nípakúpa. Ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam yìí náà ń pariwo, ẹ wo bí wọ́n ṣe ń ba gbogbo nǹkan oko wa jẹ́, tí ẹ̀ ń gbé wa, tí ẹ̀ ń gbó lọ́wọ́ wa, tí ẹ̀ ń gbé wa, tí ẹ̀ ń pẹ̀lú mẹ́ẹ̀. Láìpẹ́ yìí, láìpẹ́ yìí náà tó pa ọba odidi ìlú kan, wọ́n fìbọn fọ́ lórí, wọ́n yin níbọn, ọ̀tọ̀ wọlé, wọ́n fìbọn tú gbogbo orí bàbá ká. Ẹ wo ibo là ń bélé yìí rè. Kò sẹ́ni ó lè lọ ibi tó wù mọ́. Alhaji Fatai ọkọ lóyún, àwọn herdsmen yìí náà lọ pa èèyàn bẹ́ẹ̀ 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 lọ tí wọ́n wáyé láti ìlú òyìnbó wá dáko. Àwọn Fúlàní náà lọ pa gbogbo lọ́gbẹ̀mí lọ́rùn wọn, tó wá jẹ́ kí ilẹ̀ Yorùbá ó di ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn ọmọ Yorùbá tí ń bẹ ní diaspora tọ́lọ́run ti gbà sírí wọn, tó yẹ kí wọ́n wá túnlẹ̀ Yorùbá ṣe, tó yẹ kí wọ́n wá túnlẹ̀ bàbá wọn ṣe, kí wọ́n dá léṣẹ́ lẹ́kalẹ̀ lóríṣiríṣi, torí pé ìmọ̀ tí wọ́n ní yìí ti pọ̀ jù, owó sì ń bẹ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn. Kí wọ́n wá dá léṣẹ́ kalẹ̀, káró tún tu àwọn ọmọ Yorùbá, kọ́pọ̀lọpọ̀ wa ọ̀gọ̀rọ̀ ènìyàn kan tó rí ibi tí wọ́n ti máa gbà ṣiṣẹ́ tó wọ́ mọ́ jáde lójoojúmọ́, tó wọ́ mọ́ jáde lóṣooṣù. Ṣùgbọ́n àwọn tí ń pa wá yìí, tí ń run wá yìí, tí wọ́n fi wá sílẹ̀ yìí, ǹjẹ́ ó lè jẹ́ kí wọ́n wá? Rárá, kò lè jẹ́ kí wọ́n wá, àfẹn tó bá fẹ́ sẹ̀mí ara ẹ̀ lófò. Kódà bí wàhálà ò ní ṣẹlẹ̀ gan, gbogbo ariwo tí ẹ ń gbọ́ yìí gan, ẹ̀rù ń bà wọ́n. Bó ṣèmi náà ń kọ́, ṣé mo lè yọjú? Mi ò ní lè yọjú. Bọ́sẹ̀ yìí ń kọ́, ẹ ní lè yọjú. Ẹ má jẹ́ ká tanra wa. Ṣé bàbá Mufti wá fẹ́ sọ pé ojú òun fọ́ ni pẹ̀lú gbogbo táwọn àríwá yìí ń ṣe fún wa? Ṣé bàbá Mufti Ìwó tó fẹ́ ṣe pé tí òun di ni pẹ̀lú gbogbo wàhálà táwọn àríwá yìí kó wa sí? Ṣé bàbá Mufti ìlú Ìwó tó fẹ́ sọ wípé òun ò sí ń lu ni, àbóhun ọ̀mọ tí ń lọ, àbí kò gbọ́ Yorùbá mọ́, etí rẹ̀ ti di, ṣé ti fọ́ sínú ni, sójú ẹ̀ ti fọ́ mọ́ lágbárí ni, tó fẹ́ sọ pé òun ọ̀mọ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá?
Tó fẹ́ sọ pé wọn ọmọ tí ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí. Ẹ rí i pé ọ̀rọ̀ bàbá yìí, ó gba àmójútó tó tọ́, ó gba àmójútó tó péye. Káwá tó gbé ti Yorùbá Nation kúrò ńbẹ̀, ẹ má jẹ́ ká tanra wa. Láàrin àwọn àáfàá gangan tí wọ́n jọ ń ṣe àáfàá, tí wọ́n ń pera wọn láàfáà, tí wọ́n jẹ́ aṣáájú nẹ́ẹ̀sì Islam, ẹ wo itú tí bàbá yìí ń pa, bí tí bàbá yìí ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ láti máa wọlé sáwọn àáfàá lára. Ó ní wípé ó gbé fíìmù kan jáde ńgbà kan, ó ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, wípé ìlú Ìwó ńlọ jẹ́ olórí gbogbo mùsùlùmí nílẹ̀ Yorùbá, ibẹ̀ lẹ̀sìn Islam ti dunlẹ̀ jù látàyè gbọ́n wá. Ó ní ṣùgbọ́n o, tá a bá yọwọ́ Ìlọrin kúrò ńbẹ̀, Ìlọrin nìkan nìwó lè tẹríba fún. Ó ní tá a bá yọwọ́ Ìlọrin kúrò ńbẹ̀, ìyẹn ni wípé tó bá jẹ́ wípé wọ́n ka Ìlọrin mọ́ àríwá mọ́lẹ̀ Haúsá, tó bá jẹ́ pé wọ́n ka Ìlọrin mọ́lẹ̀ Haúsá, ilẹ̀ Fúlàní bòròró, a jẹ́ wípé ìlú Ìwó ńlọjẹ́ nọ́mbà. Dákẹ́, má bínú torí Ọlọ́run. A jẹ́ pé ìlú Ìwó ńlọjẹ́ number one. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé wọn ò ka ìlú Ìwó mọ́ ilẹ̀ Haúsá, àwọn ò ka Ìlọrin mọ́ ilẹ̀ Haúsá, a jẹ́ pé lẹ́yìn Ìlọrin, Ìwó lọ́kàn. Ẹ má jẹ́ ká tanra wa. Bẹ́ẹ̀ ni mufti ìlú Ìwó sọ. Ọ̀yá lórí rẹ̀ jẹ́ nínú nǹkan jẹun lórí rẹ̀, lórí mufti takò lọ́ba tó ní àtìlọrin àti wá àtẹ̀yìn, Ìwó number one. Lọ́ba di pé tó ń tako mùdírù gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà tí àfa mùdírù Mọ́ríkàs àtàwọn jàmá rẹ̀ tí wọ́n ń gbà ṣe ìjọba wọn láti fi pé kẹ́sìn Islam ó tòrò, bí ẹ ṣe ń ṣe é bọ̀ látẹ̀yìn látàyè gba bàbá wọn tọ́nà sí ní kó bàjẹ́ lẹ́tẹ̀ dá tí bàbá wọn dá ìjọ Rọ́bítà sílẹ̀ ní fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àfáà tí wọ́n jọ jókòó papọ̀. Ǹjẹ́ gbẹ́ yìí àbí ọ̀yẹ́ wọn lọ yẹ, gbogbo wọn jọ gbé yẹ̀wò, wọ́n sì jọ gbà á. Ẹ̀ rí i pé kì í ṣẹnìkan ńlọ jókòó ńlọ dáa ṣe. Wọ́n ní bàbá káàkiri láti ìlú kan sílùú kejì, ìlú kejì sílùú kẹta, ìlú kẹta sílùú kẹrin, ìlú kẹrin sílùú karùn-ún, ìlú karùn-ún sílùú kẹfà, ìlú kẹfà sílùú keje, ìlú keje sílùú kẹjọ, káàkiri. Bàbá bọ́ sílẹ̀ Oǹdó, bàbá bọ́ sílẹ̀ Ìlọrin, bàbá bọ́ sílẹ̀ Ọ̀yọ́, bàbá bọ́ sílẹ̀ Ìbàdàn, bàbá káàkiri Òṣogbo, káàkiri ní bàbá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá láti fi jẹ́ wípé ẹnu kò. Ẹ̀rọ kan, má bínú torí Ọlọ́run bá má bínú. Wọ́n ní bàbá káàkiri, Ọlọ́run dẹ̀ gba ìyànjú, Ọlọ́run gba ìyànjú bàbá yìí, torí pé àníyàn tó dáa ni bàbá ní, àníyàn tó sì dáa ní gbogbo àwọn àáfàá tí wọ́n lọ bá àwọn ìmáàmù tí wọ́n á jọ jókòó lẹ̀ wípé kíní yìí tọ́ ọ yẹ ń ló lè mú ẹnu Yorùbá kò tí ìjọ ẹyọ kan bá wà tó wá so gbogbo àwọn papọ̀ pátápátá nílẹ̀ Yorùbá, tó jẹ́ wípé táwọn bá fọ̀rọ̀ síwájú, táwọn bá fà á sẹ́yìn, tí olórí bá ti kígbe ipò tó ó tó náà nìyẹn. Tólórí bá ní ìwọ sọ, ìwọ sọ, ẹni bá ní ọ sọ iná ní ọ sọ, tí ó gbé ó sì lójútùú, tí ó tùbà, tí ó tùsẹ, tí ó gbọ́ ẹnu Yorùbá kò pátápátá láti jà fún tọ́jẹ́tọ̀ wa yóò ṣeé ṣe, láti gbẹ ìgbín kúrò lára yóò ṣeé ṣe, láti nǹkan àwọn nǹkan míì náà tá a ní tá a fẹ́ kó wọlé Yorùbá, kó wà fún Ìsìláàmù ní, kó wà fún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni yóò lè rọrùn nígbà tó yí ọwọ́ bá ti kọwọ́, tẹnu kọ ẹnu, tí mọ̀ papọ̀, tí ìmọ̀ràn wọn sì papọ̀ sójú kan, tí ẹ dó sójú kan. Kò sí ní tá a fẹ́ ṣe tí ò ní jẹ́ ṣíṣe, kò sí ní tá a fẹ́ ṣe tí ó bà wá lẹ́rù láti ṣe, nítorí wípé gbogbo ìmáàmù, gbogbo àfáà, ìyàgbó mùsùlùmí ńlọ́rọ́ rí jọ sójú kan. Ní tí bá ń wù wá ní wù gbogbo wa, ní tí bá ń wẹ nìkan ní wù gbogbo wa, ní tí bá sì ń wù gbogbo wa ní wù ẹnìkan. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn ń sìn, ẹ̀rí pé bẹ́ẹ̀ wọ́n ṣe ń bá ìjọ Rọ́bítà yìí bọ̀, tọ́lọ́run ò sì lójú tì wọ́n. Ẹ wá wò ó, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́n sí wọn ní láti 1964, yóò ti máa tó nǹkan bíi 50 something years, getting to 60 years, 60 tí ń lọ bí 60 ọdún báyìí tí wọ́n ti dá ìjọ Rọ́bítọ̀ sílẹ̀, títí ń sayé bọ̀ wá, tó ń gbogbo tí ń lọ ní mẹ̀lọmẹ̀lọ, tí gbogbo àwọn nǹkan tó yẹ kó máa wọlé Yorùbá ń wọlé Yorùbá ń pẹ̀sì Islam, gbogbo àwọn nǹkan tó yẹ kí àwọn àfáà wọ́ mọ́ àwọn ìmáàmù tí wọ́n sì yanjú oríṣiríṣi ìṣòro. Kí ló fà á? Ẹ rí wípé ìfọwọ́sowọ́pọ̀ ńlọ́fà láàrin tó pẹ́ gbọ́ra wọn yé. Nígbà mufti ìlú Ìwó ti dá wàhálà kalẹ̀, ẹ rí i pé gbogbo wáàsí tí ń ṣe ni wípé mùdírù wọn ni wọn ò mọ kéwú, gbogbo àwọn jàmáà wọn ní kéwú John ni wọ́n ké, wọ́n kó àwọn ọmọ kéékèèké jọ sábẹ́. Ẹ dẹ̀ rí wípé láti ìgbà tí wọ́n ti ń fa awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà yìí, ó tún wá burú jáì.
Ẹ rí i pé gbà yẹn lóríṣiríṣi nǹkan, lóríṣiríṣi nǹkan, oríṣiríṣi ìgbésẹ̀ wá ń jáde látọ̀dọ̀ Mufti ìlú Ìwó. Oríṣiríṣi ìgbésẹ̀ ń jáde tó jẹ́ wípé gbogbo ìgbésẹ̀ tí wá ń jáde yìí tí ń fi hàn wípé bàbá yìí ọ̀pọ̀n ọba wa lé. Àwọn ọba ilẹ̀ Yorùbá tí ò jẹ́ mùsùlùmí, bàbá yìí ọ̀pọ̀n wọn lébi tí wù kọ́ mọ. Àbùkù ni Mufti ìlú ń ṣe fún gbogbo wọn. Tó bá wá jẹ́ pé ìran Kìrìsìtẹ́nì ni wọ́n bí òun gangan tàbí oníṣẹ̀ṣe inú ọ̀ṣẹ̀ṣẹ̀ gan bí sí sínú rẹ̀ ó dùn gbogbo tí ń ṣe yìí. Ẹnìkan yìí sì jẹ́ àwádé, ẹnìkan kò lè dúndò wípé òun jẹ́ àwádé. Ṣé Mufti ìlú Ìwó nìkan làáfàá ńlẹ̀ Yorùbá ni? Sóun lọ̀gá gbogbo àwọn àáfàá ni? Kí ló dé tó yọrí jáde tán pátápátá pé kò sí ẹnìkankan tágbára rẹ̀ ká òun, kò sí ẹnìkankan tó ní màlúkúrán tó ní màdìtì tóun? Òun ló mọ arábò jù, òun ló ń lọ Káírò jù lọ gbogbo ẹ̀ jù. Tó bá ń wíta ìwé ọ̀rọ̀ ogun ogun ní máa sọ láti fi dẹ́rù ba ìran ọmọ Yorùbá. Ẹ dẹ̀ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa. Ibo la mọ̀ tí bàbá yìí ti fẹsẹ̀ rìn? Ẹ rí i pé ó ní fídíò kan tó ṣe jáde tó ní about 45 countries ló ń lè kígbe ìrànlọ́wọ́ lọ́bẹ̀, pé tóun bá kígbe kún ọgbà òun, about 45 countries ni ó dìde ìjà láti gbèjà òun. Ibo la mọ̀ tí Mufti ìlú Ìwó ń gbé Yorùbá rè? Gbogbo tí sì ń sọ yìí, kò sẹ́ni tó ṣe é fojú di, kò sẹ́ni tó fẹ́ tó ṣe sọ wípé kò lágbára báyìí, ó lágbára báyìí. Ṣùgbọ́n rìn bàbá yìí gangan sí kò gba ìfurasí. Ìrìn bàbá yìí ó gba ìfurasí o, ó gbà kíyèsí gidi. Ẹ wá jẹ́ ká bọ́ sínú ohun tí mo rí lóru gànjọ́ tí mo ní pé ojú èmi nìkan kọ́ ló máa rí. Èmi ó kà á sínú ìní kà á lóyìnbó, ìń kà á sínú ìwà máa sọ fún wa ní Yorùbá bó ti ṣe máa fẹ́ kí fún mi yìí ó gùn. Ohun tí mo kọ́ kà tó wà lókè ẹ̀ ni wípé àwa mùsùlùmí, àkókò ti tó. Yorùbá, mùsùlùmí Yorùbá, àkókò ti tó láti ṣe ìgbésẹ̀ tọ́tọ́, láti ṣe ìgbésẹ̀ tó yẹ. Ìyẹn lẹ́nu Mufti ìlú Ìwó. Ó ní láti àsìkò ti tó. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n fi ń yé wa wípé àwọn mùsùlùmí ilẹ̀ Àrèwá wípé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọba wọn ẹni gbogbo nǹkan fi tùbà ń ló fi tùṣẹ́ lọ́hùn-ún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló yẹ kí ilẹ̀ Yorùbá náà rí. Sọ́dẹ̀ rí pé Mufti ìlú Ìwó ti ń sọ wípé Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ kì í sọba tòun, gbogbo àwọn tó bá jọba Kìrìsìtẹ́nì tọ́jọ́bọ oníṣẹ̀ṣe, ó ní kì í sọba tòun, ọba mùsùlùmí nìkan lọ́bọ òun. Pébi táwọn dẹ̀ ń bá a lọ gan, gbogbo ọba ilẹ̀ Yorùbá ló yẹ kó jẹ́ mùsùlùmí. Tí wàá fi ń yé wa wípé ọba tí ó bá ti jẹ́ mùsùlùmí kò jẹ́ ìran Yorùbá lójú Mufti. Ọba tí ó bá ti jẹ́ mùsùlùmí, Mufti ò lè fẹ́ kò lè ẹ̀pọ́n lé rárá. Ẹ wo bí ṣe ń wọ́ bàbá wa onílẹ̀ onílé fẹ́ ńlẹ̀, ẹ wo bí ṣe ń wọ́ bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ńlẹ̀. Ẹ rí i wípé bàbá yìí kò bìkítà fún ẹnì kankan. Àyà rẹ̀ sì di ní àyà kókó nàkí. Ntí bàbá yìí gbójúlé ńlẹ̀ nìkan kan ọ̀mà ntí bàbá yìí gbójúlé báwọ̀ ọ̀bámọ̀ sáyé Ọlọ́run. Ṣùgbọ́n ṣèṣe bàbá yìí gan ọgbà ìfurasí. Kò yẹ káwọn ọmọ Yorùbá ká máa wò ó níran. Ẹ̀já tẹ̀síwájú. Mufti ní nílẹ̀ Yorùbá, ọláwà mùsùlùmí ilẹ̀ Yorùbá, ọlá kan pọ̀ ní jàǹtìrẹrẹ bí irun bíbí irun gbọ̀n wèrè, ọlá kan ya kójọ sójú kan, akàntàlàǹgà káàkiri, ọlá níkójọ kankan, afọ́nká káàkiri orílẹ̀. Ó ní ṣùgbọ́n lásìkò yìí òun fẹ́ so wá papọ̀ tí a ó kó papọ̀ gẹ́gẹ́ bí àwọn ti òkè ọya tí wọ́n kó papọ̀ pẹ̀lú àwọn ọba, tó dà kí ẹnu wọn kó lè jẹ́ ọ̀kan, ìṣesí wọn kó lè jẹ́ ọ̀kan, egbò tí wọ́n bá ń fẹ́ kó lè jẹ́ ọ̀kan, gbogbo bí wọ́n bá ń lọ kó lè jẹ́ ọ̀kan nípapọ̀ pẹ̀lú àwọn olórí mùsùlùmí àti àwọn ọba. Ẹ wá jẹ́ ká bira wa ká tó rìn jìnnà. Ní ilẹ̀ Haúsá tí Mufti ti ń fi wá wé yìí, ṣé àwọn Fúlàní bòròró yìí ló ní ilẹ̀ Haúsá? Ẹ rí i pé Usman Dan Fodio wọn ló gbé ẹ̀sìn wá láti ìlú kan ni ló fi wá wọlé Haúsá. Àwọn Haúsá ti lọ́ba wọn tẹ́lẹ̀, wọ́n ti láwọn olórí wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn wo gangan ní ń darí wọn báyìí? Ẹ rí i pé Fúlàní ní ń darí gbogbo ilẹ̀ Haúsá, Fúlàní ní ń darí wọn o. Nípa ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam, gbogbo àwọn ọba tó wà ń bẹ̀ wọ́n ní ti yọ kúrò ń bẹ̀, èyí tí wọ́n yọ ní pa á àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́. So ara wọn ni wọ́n fi jẹ gbogbo ọba bẹ̀ káàkiri, àwọn ni wọ́n ń pàṣẹ, àwọn ni wọ́n ń gbádùn gbogbo nǹkan àlùmọ́ọ́nì tó wà ń bẹ̀, gbogbo nǹkan ọrọ̀ ajé wọn, àwọn ni wọ́n ń darí rẹ̀. Tó wá fi jẹ́ pé àwọn tó nílẹ̀ gan wọ́n ti gbàgbára lọ́wọ́ wọn, àwọn ni wọ́n á jọ̀gá. Irú rẹ̀ ni Mufti ìlú wo ń fẹ́ fúnlẹ̀ Yorùbá o. Mufti ti ṣetán láti gbé wa rìnrìn àjò. Ó fẹ́ gbé gbogbo ìran Yorùbá pátápátá, torí ó bá gbé mùsùlùmí sábẹ́ ẹwẹ́, sábà fi lè gbé mùsùlùmí Ìsìláàmù sábẹ́ wọn lókè ọya. Kò sí tó fẹ́ kàn pẹ̀lú Haúsá, pẹ̀lú Kìrìsìtẹ́nì àbí oníṣẹ̀ṣe. Ẹ wo tí wọ́n fojú wọn rí lókè ọya. Gbogbo àwọn ibi tí wọ́n láwọn Kìrìsìtẹ́nì pọ̀ jù sí làwọn Boko Haram yìí finish gbogbo wọn lọ rẹpẹtẹ, láfi jẹ́ pé kí wọ́n dín àwọn Kìrìsìtẹ́nì kù àbí kí wọ́n pa wọ́n run. Ntí ó padà ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá náà ní ló jẹ́ ká máa ké. Ó sì yé mufti, kọ̀ọ̀ka àwọn Kìrìsìtẹ́nì kúnpín ẹlẹ́mìí lọ́rùn, kọ̀ọ̀ka àwọn oníṣẹ̀ṣe kúnpín ẹlẹ́mìí lọ́rùn. Mufti ìlú Ìwó sì rántí wípé pọ́nlẹ̀ Yorùbá ń bí, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe àtàwọn tí ò lẹ́sìn, ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà ní gbogbo wa. Àárí ohun aburú kankan ṣe fúnra wa. Ẹ̀sìn tó bá wo kálukú ni kó ṣe. Ẹnu ẹnu ẹ̀ bá dùn, tẹ́sìn rẹ̀ bá dùn tó ṣe tó dáa, tí wàásì rẹ̀ bá wetí gbọ́, àwọn míì lè fi ẹ̀sìn tiwọn kalẹ̀ kó wá darapọ̀ mọ́ tiwọn. Ǹjẹ́ mufti ìlú Ìwó ṣe bẹ́ẹ̀? Ọ̀rọ̀ ogun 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 ni bàbá yìí ń fi ń dẹ́rù bò ń kálukú. Ẹ̀ẹ́dẹ̀ rí i pé wọ́n ti gbé Gúnmi wá, wọ́n gbé sùtá àwọn aná tó gbẹ́ nìkan wá sábẹ́kúta. Àwọn ọmọ Yorùbá ká mọ̀ bí tá à ń rè, nítorí wípé àníyàn mufti yìí ga. Ó ní àdéhùn tí bàbá yìí ó ti ṣe fún wọn, ó sì ládéhùn tí wọ́n ṣe fóun náà. Bóyá òun wọn fẹ́ fi jẹ gbogbo ọ̀gá pátápátá nílẹ̀ Yorùbá ló fi múra sínú àjò yìí. Ẹ jẹ́ ká tún tẹ̀ síwájú. Mufti ìlú Ìwó fi ń yé wa wípé àwọn ọba wa, àwọn gbọ́dọ̀ lànà lẹ̀ fún wọn wípé wọ́n gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àáfàá àti ìmáàmù tinú ẹgbẹ́ tuntun tó ẹsẹ̀ yàn. Gbogbo wọn gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú League of Imam Alfas tí ó lóun ṣẹ̀ṣẹ̀ yàn, ìjọ rọ́bìtà tó ṣẹ̀ṣẹ̀ dákalẹ̀, pé àwọn làwọn ọmọ làálẹ̀ fáwọn bàbá wa ọba, àwọn ọba tó jẹ́ mùsùlùmí àtàwọn tí ò jẹ́ mùsùlùmí. Bọ́ bí ebo ni mufti ìlú Ìwó ń bá lọ, ẹ̀rí bó ti sọ síwájú pọ̀ bá mùsùlùmí nìkan ló ń dá mọ̀. So ọgbọ́n láti yọ gbogbo àwọn ọba Kìrìsìtẹ́nì ìlẹ̀yìn àkọ́kọ́ náà, láti yọ gbogbo àwọn ọba tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tó jó níṣẹ̀ṣe, táwọn mùsùlùmí nìkan ló ń dá mọ̀. Àwọn mùsùlùmí tó bá tún wá jẹ́ ó pé gbọ́ instruction tiẹ̀, ìdarí tiẹ̀, tó bá wà lábẹ́ wọn, tó pé wọ́n bá gbọ́rọ̀ sí lẹ́nu, àjẹpá àwọn nìkan ni ó jẹ́ ọba. Àwọn yòókù iyọ̀ wọn yọ̀ wọn àbí kí wọ́n fi wọn ṣe nǹkan tó bá wù wọ́n. Ẹ̀wà rí yẹn sìn báyìí. Ó wá ní wípé ìgbésí àwọn pẹ̀lú tàwọn tọ́ba, ìyẹn ìjọ tó ṣẹ̀ṣẹ̀ dákalẹ̀ yìí, ìjọ Imam Alfa yìí tó lóun ṣẹ̀ṣẹ̀ dákalẹ̀, ìjọ rọ́bìtọ̀ yìí ni wọ́n fọwọ́sowọ́pọ̀, àwọn ọba fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀. Ntíjọ òun bá ń fẹ́ ń làwọn ọba gbọ́dọ̀ fẹ́, ìlànà tíjọ òun bá là kalẹ̀ ń làwọn ọba ọmọ tẹ̀lé. Yóò wá jẹ́ wípé Imam Alfa wọ́n jọ fọwọ́sowọ́ pẹ̀lú ọba, àwọn àáfàá ni wọ́n máa lànà lẹ̀ fún wọn pé báyìí ní ká ṣe ohun gbogbo tí wọ́n bá wá ṣe, wọ́n wá fọwọ́ kọwọ́ ni ó fi jẹ́ pé ẹyọ ọ̀kan ni wọ́n. Ṣé ńlẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká bira wa, ṣé ìran mùsùlùmí nìkan ní ìjọba nílùú wo tó wà ń gangan? Ṣé ìran mùsùlùmí nìkan ní ìjọba ń bẹ̀? Ṣé kò sí Kìrìsìtẹ́nì ń bẹ̀? Ṣé kò sí oníṣẹ̀ṣe ń bẹ̀ tí wọ́n ń jọba ń bẹ̀? Tí àsìkò tí ọba Abdulrasheed Àkànbí ìlú Fẹ́mi lóyè Tẹ̀lú wọn àbí Tẹ̀lú tí wọ́n sì pé ni nísìnyí, àsìkò tiẹ̀ mùsùlùmí ni. Tí Tẹ̀lú bá wá kú ń bẹ̀, tí Kìrìsìtẹ́nì bá bọ́ síbi àbò oníṣẹ̀ṣe, ìgbésẹ̀ wo ni wọ́n fẹ́ gbé? Ṣé wọ́n gbà kí oníṣẹ̀ṣe ó jẹ ọba nílùú Ìwó tẹ́jọ́ kó bá sì tọ́ sí i? Tàbí ṣé wọ́n gbà pé Kìrìsìtẹ́nì kó jọba tó bá tọ́ sí i? Ìgbésẹ̀ wo gangan ìlàkílà níyàn mufti ìlú Ìwó ìkìlọ̀ fẹ́ kó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá? Ẹ rí i pé àníyàn rẹ̀ bí ti ń bá ilẹ̀ Yorùbá yìí lọ ni pé ọba mùsùlùmí nìkan ni kó wà nílẹ̀ Yorùbá, àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì tó jó níṣẹ̀ṣe tí wọ́n fi wọ́n ṣe ni òye wa. Then àwọn ìdílé tí ń jọba gangan, ẹ rí i pé àwọn mufti ìlú Ìwó ti ń ṣègbésẹ̀ látòrí ìmáàmù wípé kò yẹ kó máa fìdílé yan ìmáàmù, pé ìmọ̀ lásán ńlọ yẹ kó máa fi yàn àtẹni tó wá láti ìdílé àtẹni tí ò sí láti ìdílé, tí ò wá láti ìdílé ọba, tó bá ìdílé ìmáàmù, ẹni tó bá ti nímọ̀ rẹ̀ kó máa gbé síbẹ̀. Ẹ rí i pé ńlọ́fà ti tògbómọ̀ṣọ́ ìtì ń jà wípé àfikún ó yí padà. Ẹ wàá rí yẹn sìn, ọ̀nà tí ìmáàmù sì gbà wọlé, ọ̀nà ilé ni, ọ̀nà ìdílé ló gbà wọlé. Ẹ wá wo ibi tí ẹ ń gbé ọ̀rọ̀ lọ, ẹ wá wo ibi tí mufti ìlú Ìwó ń gbélẹ̀ Yorùbá lọ, ẹ wo ibi tí ń gbélẹ̀ Yorùbá lọ. Ẹ rí wípé wọ́n gbòǹdò wípé àwọn làwọn tó máa fọba jẹ nìyẹn, pé ní táwọn bá ti ń fẹ́, ìlànà táwọn bá là kalẹ̀ làwọn ọbọ̀ máa tẹ̀lé, làwọn fi jọ máa ṣe papọ̀ nílẹ̀ Yorùbá fi gòkè àgbà. Ṣé gbogbo ilẹ̀ Yorùbá ni mùsùlùmí ni? Ìlú Ògbómọ̀ṣọ́ ń bẹ̀ yẹn, Kìrìsìtẹ́nì ń jọba, mùsùlùmí ń jọba, oníṣẹ̀ṣe ń jọba. Ìlú wo mẹ́ẹ̀gan bá ṣe ń gbọ́ àlẹ́jẹ́ lé, mùsùlùmí ń jẹ, Kìrìsìtẹ́nì ń jẹ, oníṣẹ̀ṣe ń jẹ. Ilé Ifẹ̀ nìyẹn, bẹ́ẹ̀ náà ni gbogbo ilẹ̀ Yorùbá ló fẹ́ kárí bẹ́ẹ̀. Tọ́bọ̀ wá kan ti àwọn ẹ̀sìn míì tí kì bá ṣe ẹ̀sìn Ìsìláàmù, kí ni mufti ìlú wo fẹ́ dánwò fáwọn ẹni yìí? Ẹ dákun, má bínú tó lọ náà bá bọ́rọ̀ sí kámilára ni. Kí ni mufti ìlú wo fẹ́ dánwò? Ẹ dẹ̀ má jẹ́ ká tanra wa, wọ́n ti ń kóra wọn jọ. Oní dókítà ń bẹ lára àwọn rẹpẹtẹ, Lọ́ọ̀yà ń bẹ lára àwọn rẹpẹtẹ, professor ń bẹ, jọ́ọ̀jì ń bẹ, ẹnjìníà ń bẹ rẹpẹtẹ, oríṣiríṣi ló ń kà wọ́n kalẹ̀. Ṣé èrò wọn yìí gangan gbóná ń gbé Yorùbá lọ? Pẹ̀lú ọpọlọ tí mufti wá kàjọ yìí, sọpọlọ tí wọn ò gbé wípé pẹ̀lú mọ̀ àwọn onímọ̀ tó kójọ yìí pé kí ìran Yorùbá dá dúró fúnra wọn ló lè pè wá, tí mufti Ìwó fi takú wípé dandan àfi kó gbé mùsùlùmí ilẹ̀ Yorùbá sí abẹ́ àwọn Haúsá àfẹ́ Fúlàní bòròró, àmọ́ tó fẹ́ rí gbà ń bẹ̀, kí làníyàn rẹ̀ gangan? Ẹ dẹ̀ rí wípé ọba Olúwo tìlú Ìwó gangan, bí mufti ló mú un lọ òkè ọya ni, bóun ló múra wọn lọ, bóun ló mú rẹ̀ lọ ni, báwọn méjèèjì wọn ṣe ra wọn lọ ni. Ẹ̀rí pé ó ti lọ wé láwà níbẹ̀, ó ti lóhùn òkè ń sọba Yorùbá, pọba bòròró lòun. Ẹ dẹ̀ rí wípé pípa tí wọ́n ń pa wá ní sáìdì gangan Ìgbòho, táwọn darandaran darandaran tí wọ́n ń pa Yorùbá, tí wọ́n ń pa wá lóríṣiríṣi mẹ́rin, tí wọ́n ń gbé wa, tí wọ́n ń bá wa lóbìnrin sùn, tí wọ́n kìlọ̀ fún wọn, kìlọ̀ fún wọn tí wọn ò gbọ́, tí bàbá wọlé Sunday Ìgbòho bí ọdún 2, ọdún 3 sẹ́yìn pitọ̀ bẹ́ẹ̀ bá ní gbọ́ bá pẹ́ mọ̀ pa wá ní ẹ̀kọ́ lórí ilẹ̀ wa. Ẹ rí i pé mufti ìlú wọn ló gbà ń lálejò yá ọba Olúwo tìlú Ìwó, sorry to say, ọba Olúwo tìlú Ìwó ló gbà wọ́n lálejò. Ó ní kí wọ́n máa bọ̀, tí wọ́n bá ti lé wọn bẹ̀ yẹn, òótọ́ òótọ́ ọ̀dọ̀ ẹ̀ wọ́n sì fàbọ̀ sí. Ẹ rí i pé wọ́n lọ́pọ̀lọpọ̀ bìbà èmi ò débẹ̀ tún alẹ́jẹ́ lè báwọn yẹn ṣe ń sọ. Wọ́n ní bòròró tó wà nílùú wọn ló ju Yorùbá lọ. Wọ́n láwọn bòròró tó wà nínú ìlú Ìwó àtàgbègbè rẹ̀, wọ́n ní ju ìran Yorùbá lọ ńbẹ̀ yẹn. Tí wọ́n bá ní wọn ó dìbò gómìnà nílùú Ìwó, kún ó mú gómìnà ńbẹ̀, wọ́n láwọn bòròró ní ó wọlé. Ẹ má jẹ́ ká fàágùn láwàní tó lọ wéǹgbà tí ó darí dé, rí i pé àìníṣẹ́ lọ́wọ́, àìríkànṣe kan náà ló gbé lọ wé láwàní ńbẹ̀. Àwọn ti kọ́ ọmọ bọ́ lọ́wọ́ o, ọmọ bòròró ní bẹ́nu ilé rẹ̀, ó ti lé tó ti lé alákọ̀ọ́kọ́ tọkọ fẹ́, ó ti lé kúrò ńbẹ̀. Ẹ wàá rí yẹn sìn báyìí, bòròró ọmọ pọkùnrin, yọmọ bobìnrin kalẹ̀, yọmọ bí gbogbo ẹ̀ kalẹ̀. Tó bá dọjọ́ iwájú, ṣé bòròró ní gbalẹ̀ ńbẹ̀ yẹn? Ẹ rí i pé ńlá fi ń pariwo, kò sì yí àwọn ìwé dàbẹ́ ni pé ìfẹ́ owó, ìfẹ́ ipò ń bẹ lẹ́mìí àwọn ìwó yìí. Wọ́n kọ́ ayé léyà, ayé yìí wọ́n kó léyà gan-an, ọba wọn káyé léyà, mufti káyé léyà. Ẹ rí i pé ibi tí wọ́n ń gbé ìrìn àjò Yorùbá lọ gan kò yéèyàn. Ìmáàmù gbogbo ìlú Ìwó lápapọ̀, lèmi rò pé ó yẹ kí wàhálà bàbá yìí ọ̀pọ̀. Mo fẹ́ lè pa àgbọ̀hún bàbá yìí, ìyẹn gbogbo ìmáàmù gbogbo ìlú Ìwó pátápátá. Èmi ò morúkọ ìmáàmù wa, kọ́lọ́n kó fi kókó fún bàbá yìí lọ́pọ̀lọpọ̀ ọpọlọ, kọ́mọ́jọ́bọ̀ ọpọlọ wọn. Èmi ò gbọ́ ariwo bàbá yìí, òkìkí bàbá yìí ó sì kàn débi wípé ìwà búburú búburú ní wù, bóyá wọ́n wá ń ṣe èèyàn ọmọ, but èmi ò gbọ́ kéde bàbá yìí rárá. Ìmáàmù yẹn lèmi rò pé kí wàhálà wọn pọ̀, tó wá fi di pé wàhálà mufti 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 fẹ́ jẹ àáfàá gbó lórí gbogbo àáfàá ilẹ̀ Yorùbá, òun ló sì fẹ́ máa yan gbogbo ọba sórí ipò ibi tí mufti ń bá lọ. Ẹ jẹ́ ká ṣàkíyèsí àwọn ọmọ Yorùbá o. Ọlọ́run kó kún wa, kó wà lẹ́yìn wa, kó má jẹ́ kí mufti ó gbé wa tà, kó má jẹ́ kó gbé wa tà, kó gbélé wa tà fáwọn Fúlàní bòròró. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mufti ìlú Ìwó fi ń yé wa wípé ìjọ rọ́bìtọ̀ tó ń dá kalẹ̀ yìí ìní ó kó gbogbo àwọn òṣìṣẹ́ pátápátá nílẹ̀ Yorùbá tí ò ní sẹ́yọ̀ kan kù sábẹ́, yóò pa àwọn ọba sábẹ́. Number one, èmi lọ́ọ̀yà ni, dókítà ni, jọ́ọ̀jì ni, finance ni, medicine ni, mẹkáníìkì ni, gbogbo oníṣẹ́ ọwọ́ ni, oníṣẹ́ oṣù ni, oníṣẹ́ company ni, gbogbo sẹ́tì ń bẹ ńlẹ̀ Yorùbá pátápátá, òní ó kó wọn sábẹ́, ní ọmọ darí wọn. Ẹ ti bí tí mufti Ìwó máa lọ báyìí. So ìjọ rọ́bìtà tó lòún dá kalẹ̀ yìí, ara àwọn tí ọmọ ṣe iṣẹ́ tí ọmọ ṣe nìyẹn. Gbogbo àwọn ọba, àwọn ní ọ̀padà máa yan ọba, àwọn ní ọmọ yan ìmáàmù. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dì pé ó ti sọ síwájú wípé ìmáàmù tó bá níṣòro, a jẹ́ pé gbogbo ìjọ rọ́bìtà wọn ló níṣòro, wọ́n gbọ́dọ̀ bá ṣe gbogbo ọ̀nà tí wọ́n fi borí rẹ̀. Kì bá jẹ́ pọ́n ní èrú ńlọ́gbà tó fi dórí rẹ̀, wọ́n bá sẹ́tù rẹ̀ tẹ́ pé yóò róye ń gbà. Kì bá ìjọpọ́n náà rẹ̀ lọ́gbà ń bẹ̀ tẹ́ pé ó ṣàṣemọ́ṣe wọn fi fẹ́ yọ àwọn yóò dòńdò pé wọ́n gbọ́dọ̀ rí yọ ni. So ẹni táwọn bá ti wà lábẹ́ tiwọn, àwọn ni wọ́n máa yan ìlú jẹ, àwọn ni wọ́n máa ṣẹ̀tọ́ fún ìlú, àwọn ni wọ́n máa ṣe tó wù wọ́n fún ìlú. Mufti tó fi ń yé wa o, ó ní ìfọwọ́sowọ́pọ̀ ìkójọ gbogbo àwọn ẹgbẹ́ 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 tí mo dárúkọ síwájú yìí: ẹgbẹ́ lọ́yà, ẹgbẹ́ dókítọ̀, ẹgbẹ́ medicine, ẹgbẹ́ finance, ẹgbẹ́ mechanical engineering, ẹgbẹ́ oníṣòwò, ẹgbẹ́ ṣiṣẹ́ tí ń ṣe company, àwọn teacher, àwọn professors, àwọn doctors, àwọn lecturers, àwọn teachers, oríṣiríṣi gbogbo iṣẹ́, àwọn oníṣẹ́ ọwọ́, àwọn bábà ní, àwọn mẹkáníìkì ní, kápẹ́ńtà ní, gbogbo iṣẹ́ ọwọ́ pátápátá nílẹ̀ Yorùbá pátápátá. Ọlá bí ìjọ tòrìjọ rọ́bìtà tó ń dá kalẹ̀ yìí, abẹ́rẹ́ gbogbo wọn wà.
Ó láwọn àjọ wa máa ṣe papọ̀, àwọn ẹgbẹ́ yẹn ni wọ́n máa fún wọn ní tí wọ́n bá máa ṣe, òní ọjà darí fún gbogbo wọn. Ẹ̀dẹ̀mọ́ gbàgbé ayélujára, àwọn bàbá ọba náà wà ń bẹ, àwọn ni ó kó àwọn bàbá ọba sábẹ́, àwọn ni wọ́n máa pàṣẹ fún wọn pé nǹkan báyìí lẹ́ ṣe, bó ti tọ́ ni, bó ti yẹ ní, gẹ́gẹ́ bí tí mufti kọ kalẹ̀. So ẹ wà á nìyẹn. So ló fi yẹ kí àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura o, ẹ jẹ́ ká fura. Àníyàn bàbá yìí lé o, kò dẹ̀ mú mọ́ wọn. Ẹ dẹ̀ rí i pé ńlọ́bẹ̀yà ńlọ́fà tí wọ́n fi kọ́kọ́ gbé Gumi wá, so that kí gbogbo ọmọ wípé ọwọ́ òun wà ń bẹ̀, kí gbogbo ọmọ wípé yes, n táwọn ń wí yìí correct ni. Ẹ dẹ̀ rí i pé kọ́tọ̀ ọdún ni kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Ta ni ẹ ń pè ń Gumi? Àwọn ìwo ní ń jọ̀gá fún? Àwọn ní ń ṣàjòjú fún? Gbogbo ala ti mọ̀ pé Boko Haram bandit terrorist ni. Ẹ̀wà rí yẹn sìn báyìí. So ẹ jẹ́ ká fura, àwọn ọmọ Yorùbá. Tó mufti ti ṣe tán, gbogbo tí mufti ń là kalẹ̀, gbogbo àwọn orúkọ tí ń kọ́ kalẹ̀, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ń ló kó papọ̀. Sọ fẹ́ kólẹ̀ Yorùbá sábẹ́ rọ́bítọ̀ yẹn. Tó bá kólẹ̀ Yorùbá sábẹ́ rọ́bítọ̀, ẹ rí i pé ní rọ́bítọ̀ yìí là ń sọ onírúbí rọ́bítà tó ń ṣẹ̀ṣẹ̀ dá kalẹ̀, gbogbo oníṣẹ́ ọwọ́ pátápátá tó involve gbogbo Yorùbá pátápátá, àti máàmù ni, àtàfáà ni, àtọmọkéwú ni, àtàwọn tá a jẹ́ mùsùlùmí ni, gbogbo wa pátápátá ní ó kó sábẹ́ rẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ó ti kan kírísítẹ́nì, ó ti kan oníṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni ìgbẹ́ pé dókítọ̀ ń bẹ lára àwọn oníṣẹ̀ṣe. Tẹ bá sọ lọ́ọ̀yà, lọ́ọ̀yà ń bẹ lára àwọn kìrìsìtẹ́nì. Tẹ bá sọ ń pa finance, bẹ́ẹ̀ nu kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ nu oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ nu mùsùlùmí, gbogbo wọn pátápátá ni wọ́n ti fẹ́ kó sábẹ́ rọ́bítọ̀, tó fi wá ń jẹ́ wípé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni mo ti fẹ́ máa darí. Tí mufti bá wá ń darí rẹ̀ ń sìn yìí, gẹ́gẹ́ bí àdéhùn tó wá ṣe pé mùsùlùmí ilẹ̀ Yorùbá lẹ economically, pé wọ́n lẹ financially, pé wọ́n lẹ educationally, pé wọ́n lẹ olórí ìgbà táwọn bá tó kó wọn sábẹ́ ìran Fúlàní bòròró, politically wọ́n wà lágbára, financially wọ́n lágbára, economically wọ́n lágbára, wọ́n wá ka gbé ẹ̀rẹ́ lọ́gbà. So ìgbésẹ̀ rẹ̀ gangan ni mufti ti dáwọ́lé báyìí. Ìgbésẹ̀ rẹ̀ gangan ni mufti ti tẹsẹ̀ bọ̀. Ìgbésẹ̀ yìí gangan ni mufti ti dúró wọn lé lórí rẹ̀ pé ó gbọ́dọ̀ wáyé, iná gbọ́dọ̀ wáyé. Ni mufti fi dúró ń dúró wípé àfikún wọn kọ́kọ́ gbé rọ́bìtà alákọ̀ọ́kọ́ ṣubú, rọ́bìtà tó ti wà títí lọ sí 6 years yẹn, títí lọ 60 ọdún, àfi tí bàbá Mudiru Markaz àtàwọn ẹlẹgbẹ́ wọn wà ń bẹ̀, tó yẹ káwọn gangan lọ darapọ̀. Àwọn mufti ìlú wo ni gbogbo àwọn tàfà tó jẹ́ yòókù rẹ̀, àwọn ajígini tó yẹ kí gbogbo wọn lọ bẹ̀ kí wọ́n lọ darapọ̀ pẹ̀lú nǹkan jọ mọ́ sí papọ̀. Ntọ́ bá tọ̀, ntọ́ yẹ kí wọ́n ṣe inú ẹgbẹ́ yẹn tí wọ́n ò tí ì rántí, kí wọ́n introduce rẹ̀. Àwọn tí wọ́n ti ń ṣe lọ tó dáa, kọjọ́ máa bá a lọ. Àwọn míì tó bá mẹ́hẹ̀ ń bẹ̀, kí wọ́n wọ́gbọ́n bí ó ṣe tún ṣe tí ó fi stand dáadáa. Ntàwà lérò pọ̀ mọ́ ẹ̀kọ́ máa ṣẹlẹ̀ nìyẹn. Ẹ dẹ̀ rí i pé bẹ́ẹ̀ náà ló yẹ kó rí, bẹ́ẹ̀ náà ló sì yẹ lábẹ́ bó ti yẹ kó rí. Ṣùgbọ́n tí wọ́n táwọn fẹ́ ṣe yìí, àníyàn mufti ìlú Ìwó gangan ní tóun fẹ́ dà, àdéhùn tó ti bá wọn Saudi ṣe, àdéhùn tó ti bá wọn Àríwá ṣe, ń lọ wà lẹ́mìí tiẹ̀. Gbogbo ọ̀nà inú bàbá yìí sì dúró láti fi jẹ́ wípé n tóun ń sọ yìí ni yóò ṣẹ. Ṣẹ̀pá ọmọ Yorùbá yẹ ká fura, ṣẹ̀pá ọmọ Yorùbá ó yẹ ká fúnjà ti bàbá yìí, ká dẹ̀ má fojú wò ó. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tí máa sọ, ogun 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 ni. Bàbá yìí múra o. Ó yìí ti sọ, ó tún sọ bí fíìmù ẹ̀kan náà wípé security àwọn lè máa provide fún gbogbo mọ́ṣáláṣí tíjọba bá ti bá wọn lọ́wọ́ sí i. So gbogbo tí bàbá yìí fi ń lọ́lẹ̀ yìí, ó fẹ́ kí ètò àwọn tí wọ́n máa bá gbé nǹkan ìjà dání kí wọ́n wà káàkiri gbogbo mọ́ṣáláṣí. Látara bẹ̀, ẹ rí i pé bẹ́ẹ̀ ni pé mọ́ṣẹ́lẹ̀ mọ́ṣẹ́lẹ̀ wà lókè náà ni tí gbogbo wàhálà yìí fi ń ṣẹlẹ̀, tí fìtínà fi ń ṣẹlẹ̀. Ibo ni mufti ń balẹ̀ Yorùbá lọ gan? Kí ló fẹ́ gbà ń bẹ̀? Kí làdéhùn tó bá wọn ṣe lókè ọya? Kí ni wọ́n fẹ́ fún lókè ọya gangan? Kí ló bá wọn lárúbáwá ṣe tó fi di pé wàhálà pọ̀ tó báyìí, tó fi di pé òun nìkan dúró, ó lóun nìkan lòún form ìjọ rọ́bítọ̀, òun nìkan lòún ṣe ìwé òfin rẹ̀, ṣe gbogbo ẹ̀, ibi tí lọ́ọ̀yà ń bẹ, tádájọ́ ń bẹ, tí dókítà ń bẹ, tí ẹnjìníà ń bẹ, tí finance ń bẹ, tí lecturers ń bẹ láàrin wọn. Ó lóun nìkan lòún dá ṣe, òun ní ọ̀wá pé gbogbo wọn. Ṣe rí i pé bàbá yìí ti kọjá bẹ́ẹ̀? Àníyàn rẹ̀ sì ní òun nìkan ló yé. Àníyàn rẹ̀ yé o, ó yé o. Ó fẹ́ kó gbogbo Yorùbá lórí pátápátá ni. Gbogbo àwọn tó bá wá darapọ̀ mẹ́gbẹ́ ń sìn ò ní lẹ́nu kankan. Ṣe ìpò ńlọ form gbogbo ẹ̀ kalẹ̀ kò wọn ò ní lẹ́nu, kò sẹ́nu kankan tí wọ́n ò ní, torí pé yọmọ pé òun ọ̀jọ̀gá, òun ọ̀jọ̀gá. Ìgbọ́n nígbà tẹ́gbẹ́ bá kún tán, àwọn wo ní ọ̀padà pé kọ́jọ̀gá? Àwọn tó bá àwọn tí wọ́n tó pè náà nígbà tí pàwọn ní wọ́n form ẹ̀, ẹni tó form ẹ̀ náà wọ́n ní pọ́pọ́ padà jọ̀gá. Àṣẹ pọ́gbọ́n mufti ìlú yìí pọ̀, mufti ìwó yìí pọ̀, ọgbọ́n rẹ̀ náà sì ni ó ti yé gbogbo èèyàn. Ibi tí ó wàá bá ajá gangan ní ẹ jẹ́ ká máa wò. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Mufti tó ń sọ o, ó ní àwọn ọba wọn gbọ́dọ̀ gba ìdarí. Kí ni ìdarí táwọn ọba wa ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gbà? Ni wípé mufti ní ó máa pàṣẹ, mufti ní ó máa pàṣẹ fún wọn. Ìjọ rọ́bìtọ̀ yẹn, ibẹ̀ làṣẹ ó ti mọ wá fún wọn pé nítorí yẹ kẹ́yìn ọbọ̀ sí ni, Ntọ́ yẹ kẹ́ ẹ ṣe ní, ntọ́ yẹ kẹ́ ẹ ṣe ní, tí ẹ sọ pé ipò ńlọ yan ọba bẹ́ẹ̀ ẹ wà níyẹn sìn báyìí. Then gbogbo àwọn tó jẹ́ oníṣẹ́ ọwọ́ ni, oníṣẹ́ oṣù ni, àwọn ẹnjìníà ni, dókítà ni, gbogbo àṣẹ wọn pátá abẹ́ ìjọ rọ́bìtọ̀ yẹn ló máa wà. Gbogbo àwọn iṣẹ́ tó wà pátápátá nílẹ̀ Yorùbá yìí pátápátá látòkè délẹ̀, abẹ́ ìpàṣẹ rọ́bìtọ̀ yẹn ló máa wà. Ó ní ní ó àmúkílẹ̀ Yorùbá rọrùn, kí mùsùlùmí gangan ká ní direction bí tá à ń lọ, pé bí báyìí là ń lọ. So ìjọ yẹn ni wọ́n mọ̀ fún wọn ní pé nǹkan tá a ṣe ní, nǹkan tá a ṣe ní, nǹkan tá a ṣe ní, bó ti yẹ kẹ́ ẹ ṣe ní. So ìjọ yẹn ni wọ́n mọ̀ darí gbogbo ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí àníyàn tí mufti ń kọ kalẹ̀ báyìí. Ẹ jẹ́ ká tẹ̀lé síwájú. Ó ń sọ síwájú, ó ní ẹ̀sìn Ìsìláàmù ó ló ń fẹ́ ìlànà tó tọ́ tó yẹ tó máa fáwọn ọba, ìlànà tó tọ́ tó yẹ tó máa fún gbogbo àwọn olóṣìṣẹ́ ní ó jẹ́ kíbi tá a bá ń lọ kó nítumọ̀, ní ó jẹ́ pé ká lè kójọ pọ̀ sójú kan, ká lè mọ tá à ń ṣe lábẹ́ ìjọ rọ́bìtọ̀ yẹn. Ẹ rí wípé àníyàn rẹ̀ ó sì ga, àníyàn mufti ìlú Ìwó ga. Ó ní ẹ̀sìn Islam ilẹ̀ Yorùbá ó nídìí àwọn tí orí wọn pé, tí wọ́n ní làákàyè, tó já wọn ọba, táwọn jọ fọwọ́sowọ́pọ̀, tí wọ́n wà lábẹ́ ìjọ rọ́bìtọ̀ tòun tó mọ̀ darí wọn. Then gbogbo àwọn tó jó oníṣòwò, oníṣòwò gbẹgbẹ, àwọn oníṣòwò tó gbogbo àwọn tá a kàjọ, professor ní, doctor ní, engineer ní, architect ní, lecturer ní, gbogbo tá a kàjọ yìí náà. So ó nídìí àwọn tó rí wọn pé tí wọ́n wà ní ẹ̀sìn Islam, tẹ́ pé ìjọ rọ́bìtọ̀ yìí náà bẹ̀rẹ̀ wọn wà, tẹ́ pé ìjọ rọ́bìtọ̀ ni wọ́n máa control everybody. Gbogbo tí mufti ìlú Ìwó sọ fún wa pé ilẹ̀ Yorùbá lápapọ̀ generally, kọ̀ọ̀kan dákọ̀ àwọn Christian ni, kò dákọ̀ àwọn oníṣẹ̀ṣe ni, but iṣẹ́ ti kó gbogbo wọn sábẹ́ ẹ̀sìn Islam. So kí làníyàn irú ẹni bẹ́ẹ̀? Wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ẹ̀sìn Islam nìkan, wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ìlú mùsùlùmí nìkan. So àwọn fẹ́ cancel àwọn ẹlẹ́bọ, cancel àwọn oníṣẹ̀ṣe, cancel àwọn Kìrìsìtẹ́nì ní mufti ìlú Ìwó ń dọ́gbọ́n sọ jáde yìí. Kọ́nà ọba kó ṣàánú wa. Gbogbo ìgbésẹ̀ bàbá yẹn rò pé gbà fura, gbogbo ìgbésẹ̀ bàbá yẹn, àfi ká kún fàdúrà ńlẹ̀ Yorùbá, káwa náà sì dúró tì lọ́rùn digbidigbi, ká má fi lọ́rùn kalẹ̀, kọ́ mọ̀ wípé àkí ń ṣẹran, kọ́ mọ̀ wípé àkí ń ṣe robot. Bẹ́ẹ̀ ni robot kan sì ti mú fún sìn yìí, robot ti ń sọ̀rọ̀, robot ń sáfò oúnjẹ yá, wọ́n ti ń ṣe tí robot gan sìyàn lọ bì kan, tẹ́jẹ́ tí robot pẹ̀lú èèyàn jọ ń rìn káàkiri. So ẹ jẹ́ ká mọ tá à ń ṣe o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò sọ̀rọ̀ mùsùlùmí, Kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe o. Ẹ jẹ́ ká gbọ́ra wáyé báyìí báyìí, gbọ́ra wáyé bí tá àrò kàn lábàrá wa. Mufti ìlú Ìwó ṣetán láti talẹ̀ Yorùbá. Mufti ìlú Ìwó ṣetán láti rọ gbogbo ọba lóyè pátápátá, wọn ò fi ọba mùsùlùmí sí gbogbo bẹ̀. Ṣé mùsùlùmí Ìwó wọn wàá fi sí? Àwọn Fúlàní wọn ń kó bọ̀ o, àwọn Fúlàní Àrèwá ni wọ́n ń kó bọ̀. Bẹ́ẹ̀ ṣe ṣe ńlẹ̀ Haúsá lọ́fẹ̀ẹ́ kí wọ́n wá ṣe ńlẹ̀ Yorùbá. Àmọ́ èrè tí bàbá yìí fẹ́ gbà ń bẹ̀, àmọ́ èrè tí bàbá yìí fẹ́ gbà ń bẹ̀ o, nípa gbogbo iṣẹ́ láabi tí bàbá yìí ń wù káàkiri, gbogbo ìrìn àjò tí bàbá yìí ń rìn. Ọlọ́run kò fi sọ rẹ̀, kò fi sọ àwa mùsùlùmí, kò fi sọ rẹ̀, kò fi sọ àwa Kìrìsìtẹ́nì, kò fi sọ àwa oníṣẹ̀ṣe, kò fi sọ ìsọ rẹ̀ sọ́lẹ̀ Yorùbá yìí, torí ibi tí wọ́n ń gbé wá rè, Ọlọ́run nìkan lọ́mọ wọn sì pọ̀ ń di rẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú ògo tọ́lọ́run ba, àṣírí gbogbo wọn mọ̀ tú ni lẹ́yọ kọ̀ọ̀kan lọ́run gbàgbára lọ́wọ́ wọn. Ẹni mo ní kí n gbé wá fún wa, mo wá bẹ̀yìn lórúkọ Ọlọ́run bẹ́ẹ̀, má bínú pé inú òkun ni mo ṣe fídíò yìí, ní ó jẹ́ kí ojú mi ó hàn. Mo fi tọ́lọ́run bá, mo fi bẹ̀ yín. Jesus Christ mo fi bẹ̀ yín, Ọ̀rúnmìlà mo fi bẹ̀ yín. Ẹ mọ̀ pé mẹ́ta lọ́kan nílẹ̀ Yorùbá. Bí bá tó ṣe ń lọ, a ó máa gbé wá fún wa. Lèmi fi máa sọ fún wa pé ẹ jẹ́ ká subscribe, ẹ jẹ́ ká tẹ̀ka sí i. Tí nǹkan tí fíìmù bá ti ń jáde, tí fídíò ń jáde, tó bá wà lórí live, kọjá pàwọ́ àlàkọ́kọ́ tá ó kọ́kọ́ máa ríran wa wò. Bẹ́ẹ̀ ni, ẹ wò sàlẹ̀ fídíò pátápátá lọ́wọ́ tó ẹ̀rì tí wọ́n kọ subscribe sí SUBSCRIBE. Ẹ jẹ́ kára fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribed, yóò gbé dísẹ́yìn, yóò gbago sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn yóò paradà, yóò di mẹ́ta. Ẹ tẹ̀ tó wà lókè pátápátá tí wọ́n kun náà dúdú tàbí funfun níbi fóònù mi, wọ́n kọ aws ẹgbẹ̀rẹ̀ rẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀. Ìyẹn ni pé a ti tẹ notification yẹn, ìtanilólongó. Tí fíìmù bá ti ń jáde, ẹ bá ti wà lórí live, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí wò. A wà lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn gbogbo àwọn fíìmù fọ́nránfọ́nrán tá a ti ṣe fún bàbá Mufti fúnlẹ̀ Yorùbá káàkiri. Ẹ wá wò lẹ́yọ̀kejì ẹyọ̀kejì fíìmù ètùtù yìí, yóò wáyé pé ọ̀rọ̀ bàbá Mufti ìlú Ìwó, Ọlọ́run bá wa ṣẹ́gun rẹ̀, Ọlọ́run bá wa rẹ̀ lágbára kalẹ̀, Ọlọ́run bá wa sọ agbára rẹ̀ dòbu, yóò sọ di bẹ́ńtẹ́, yóò gbàgbára lọ́wọ́ ẹ̀ pátápátá ni. Àmì àṣẹ. Ẹ ṣé gan, ẹ tún máa retí fídíò míì.